Ẹ̀yin èèyàn ìlú, àṣírí wọn ti ń tú o, àṣírí wọn ti ń tú. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ yìí, ẹ gbọ́ nǹkan tọmọ yìí fẹ́ sọ lóru gànjọ́ yìí.
Rasheed lórúkọ mi.
Rasheed.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́yìn ti ready.
Ẹ bóyá.
Ẹ ẹ kọ́ ẹ sọ orúkọ ẹ. Kí lórúkọ ẹ?
Rasheed lórúkọ mi.
Rasheed lórúkọ ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó wá ṣe ní Ìlápòrò ní oko?
Mo wá tọrọ owó ni.
Ó wá tọrọ. Rasheed lórúkọ ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó wá ṣe ní Ìlápòrò ní oko?
Mo wá tọrọ owó ni.
Ó wá tọrọ owó.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà kí lẹ fi ń ṣe?
A máa kó fún ọ̀gá wa.
Kí ló pọ̀ ọ̀gá yín náà?
Abdulsalam.
Abdulsalam.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà tẹ́ bá kó fọ́gà, kí lọ́gá yín fi ń ṣe?
Mo máa ń lò ní oògùn òkìkí.
Oògùn òkìkí.
Bẹ́ẹ̀ ni sà.
Èló lọ̀gá yín máa ń fún yín?
18,000.
18,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí wọ́n bá gbowó yẹn lọ́wọ́ ẹ̀, kí ló máa bá ṣe?
A máa sáré. Wọ́n máa gbé lọ sí hospital kan sí mi.
Mi ì sọ sókè.
Mo ní ó máa máa ṣàárẹ̀.
Ó máa ṣàárẹ̀. Wọ́n á máa gbé lọ sọ́sìpítù káàkiri. Àbí nǹkan tó sọ mi ò gbọ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Fúnra ẹ sọ, mi ò gbọ́.
Wọ́n máa gbé lọ sí hospital káàkiri.
Káàkiri. Tó bá wá ń ṣàárẹ̀ yẹn, òkè báwo ni iléeṣẹ́ ọ̀gá àti wọ́n máa ṣe rí?
Òun máa gòkè.
Ó máa gòkè.
Bẹ́ẹ̀ ni sà.
Ìlú mélòó ló ti lọ?
Mo máa lọ sí Èkó.
Sọ̀rọ̀ sókè.
Mo máa lọ sí Èkó àti Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Èkó, Ìjẹ̀bú, Ìbàdàn tó ti wú Ìbàdàn ńkọ́, òun lọ Ìbàdàn?
Wọ́n wá.
Mo ní iléeṣẹ́ yín wà?
Ìbàdàn ló wà.
Ládùúgbò bo?
Ìwó Road.
Ìwó Road.
Bẹ́ẹ̀ ni sà.
Ló kọ́ iléeṣẹ́ yín?
Lórúkọ New Life.
New Life.
Bẹ́ẹ̀ ni sà.
Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Èkó, Ìjẹ̀bú, Ìbàdàn tó ti wú Ìbàdàn ńkọ́, òun lọ Ìbàdàn?
Wọ́n wá.
Mo ní iléeṣẹ́ yín wà?
Ìbàdàn ló wà.
Ládùúgbò bo?
Ìwó Road.
Ìwó Road.
Bẹ́ẹ̀ ni sà.
Ló kọ́ iléeṣẹ́ yín?
Lórúkọ New Life.
New Life.
Bẹ́ẹ̀ ni sà.
New Life ló kọ́ iléeṣẹ́ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ní Wo Road.
Bẹ́ẹ̀ ni sà.
Ládùúgbò bo?
Ní.
Ṣé ẹ ti rí báyìí pé kì í ṣojú lásán ni ọ̀pọ̀lọpọ̀ àwọn géńdé Ọlọ́run, àwọn ọmọkùnrin, ọmọbìnrin tí wọ́n ń kiri ọjà kiri, tí wọ́n ń kiri ọjà kiri yìí? Ẹ rí i pé kì í ṣojú lásán ni wọ́n fi ń kiri. Wọ́n láwọn ń ṣèfúnpá, àwọn ń ta oògùn fáwọn èèyàn. Wọ́n á tún wá máa tọrọ owó, wọ́n á láwọn ò tí ì jẹun lónìí, káwọn èèyàn jọ̀ọ́ kán fáwọn lówó. Kò fẹ́ẹ̀ sígbà tẹ́ ráwọn ará bíi owó ni wọ́n máa ń tọrọ. Àṣírí wọn ló ti bẹ̀rẹ̀ sí í tú yìí o. Kẹ́ ẹ wá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú, tó sì jẹ́ pé àwọn ìsọfúnni kan tá a ní lọ́wọ́ á fi gbogbo ẹ̀ tó yín ní etí, ẹ sì fojú yín rí i ní ìkànnì Yorùbá Gidi TV. Bógo ti ń jẹ́ ti Ọlọ́run, bógo ti ń jẹ́ ti Ọlọ́run, ní òwúrọ̀ ọ̀la gbogbo ẹ̀ la fi tó yín létí. Ẹ ṣáà subscribe sí ìkànnì yìí tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Ẹ farabalẹ̀ láti wo fídíò ẹ̀kúnrẹ́rẹ́ tí ń bọ̀ láàárọ̀ ọ̀la nípa àwọn èèyàn yìí, nítorí pé wọ́n ti bayé jẹ́, wọ́n bọ̀run jẹ́, wọ́n bayé jẹ́, wọ́n bọ̀run jẹ́ o, wọ́n bayé jẹ́ o. Ní tí wọ́n sọ ayé dàrẹ́ o. Nígbà tíjọba da nǹkan rú tán, àwọn èèyàn wọ̀nyí náà tó da nǹkan rú. Wọ́n ń fi oògùn abẹ́ ìdè làwọn ọmọ tí ń tajà yìí wà, abẹ́ ìdè làwọn fúnra wọn wà. Ṣe ni wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́. Irinṣẹ́ ni wọ́n ń lò wọ́n fún. Wọ́n fi wọ́n gba àsìkí àwọn èèyàn, wọ́n fi wọ́n gba òun ògo ológo, wọ́n fi wọ́n gba ire oníre. Níjọ́ tán tí wọ́n ń ṣoògùn òkìkí yẹn, ta ni wọ́n ti lókìkí tó? Eléyìí ní New Life ló kọ iléeṣẹ́ àwọn o. Ó ní New Life, New Life lórúkọ iléeṣẹ́ àwọn táwọn ń tà. Wọ́n máa gbé ọjà kiri, ẹ rò pọ́jà ni wọ́n ń tà, bẹ́ẹ̀ sì rí wọ́n ń lò wọ́n ni, wọ́n ń lò wọ́n. New Life náà porúkọ iléeṣẹ́ tàwọn o. Wọ́n sì pọ̀ bẹ́ẹ̀, kì í ṣàwọn nìkan. Gbogbo wọn pátá lọ́wọ́ máa bà, gbogbo wọn pátá làṣírí wọn máa tú. Bógo ti ń jẹ́ tọ́lọ́. Ńjọ́ ẹ ti ń ṣoògùn òkìkí, iṣẹ́ ti wá lókìkí tó Dangote, ṣé ẹ ti lówó tó Ọ̀tẹ́dọ́lá? Níjọ́ ẹ ti ń ṣòkìkí yìí, kí ló dé? Kí la mú wáyé, kí la mú lọ? Kí la mú wáyé, kí la máa mú lọ? Nítorí Ọlọ́run, ẹ wo ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti bàjẹ́. Ẹ wo ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti rún sínú. Ó mà ṣe o, ó mà ṣe o. Kọ́lọ̀ má jẹ́ ká ṣe oore ṣe. Ìgbà tí mi bá wá tó bá wá ń béèrè owó tán ṣojú mìnìmìnì pẹ̀lú àánú, àánú á máa ṣe èèyàn, èèyàn á fún wọn lówó. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó nìkan ṣe pẹ̀lú àwọn ará bí yìí, bógo ti ń jẹ́ tọlọ́run, nígbà tó bá di ọ̀la, ẹ láǹfààní láti fojú yín rí fúnra lára yín. Ẹ ṣáà farabalẹ̀ láti máa fọkàn bá àwọn ètò wa bọ̀ níkànnì Yorùbá Gidi TV. Bàbá fẹ́ jáde láàárọ̀, àfi ká máa gbàdúrà o, ká má pàdé alákòóbá. Àwọn àkóbá kan rèé o, ànírógun àkóbá, ànírógun àkóràn.
Ẹni tí tiẹ̀ ti jóná kò ní í kóná mọ́ tiwa. Ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró lónìí nù, kédùmàrè ṣàánú wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lépa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
Ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì lórí rẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́run ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Zazu àbíkẹ́ kò ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.